I would like to call on the family of Mr. Okolao Folari to come out now with your friend. And we wish to come and dance with you. Ah, you are a bad guy. You are good. You good. I know, ìgbà tí mo jẹ́ wọn ọ̀nà mi lọ́wọ́ kí lè ṣe rí nìyí. Mr. Okolao Folari, please come on stage now.
Ìjọ ti jó Mr. Fọlárin yóò. Ọ̀kan láwọn. Ọmọ Fọlárin, ọmọ bàbá tó dùn lórí, ọmọ bàbá tó bàbá sí. Sọ̀rọ̀ rere. Bàbá ń ṣe ojú ọ̀gá mi ò ràn mí lọ́wọ́. Ìjọba Fọlárin. Ẹ̀ka mi tó pé lọ́wọ́ ń wà lọ́wọ́. Bàbá ń ṣe ojú ọ̀gá mi ò ràn mí lọ́wọ́. Kí ni bá fi fún Olúwa? Ọba mi bẹ̀rẹ̀ sí mi òjìji nínú. Mo ti gá ọjọ́ ọ̀rẹ́.
Thank you very much. Ah, oh, come outside now. Mr. Vincent Folari and friend. Ah. No problem. We will hold on with Mr. Vincent Folari. We will call on Mr. Ben Folari.
Ìjọ kan Mr.